Ẹ̀wọ̀n ń ṣẹ́wọ́ sáwọn eléyìí, wáyà iná àti mítà ni wọ́n ń jí ńìlọrin. Àjọ ààbò ara ẹni làbò ìlú Civil Defence, ìyẹn Nigerian Security and Civil Defence Corps, NSCDC, ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí ọmọ ẹgbẹ́ adigunjalè méje kan fún ẹ̀sùn jíjí wáyà iná àti títọwọ́ bọ mítà iná àwọn aráàlú. Gẹ́gẹ́ bí alūkkóró àjọ náà ní Kwara ṣe sọ, ó ní ògbólógbòó olè làwọn afurasí méjèèjì ọ̀hún, àti pé lásìkò tí àjọ Civil Defence àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń pín iná ká IBEDC yí ìlú náà ká láwọn agbègbè bíi Gànmọ̀ nílùú Ìlọrin, Olúnládé, Ìrèwọlédè, Kàngbù àti agbègbè Sango lọ́wọ́ ti tẹ àwọn afurasí náà. Ó ní lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ làwọn máa ń jalè. Wọ́n ń sọ pé níṣe làwọn máa ń lọ jí wáyà iná tó jẹ́ dúkìá ìjọba, táwọn sì tún máa ń tojú bọ ilé onílé láti tọwọ́ bọ mítà iná wọn. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá làwọn sì ti jí kó. Ayọ̀ọ́lá ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn afurasí náà yóò fojú balẹ̀-ẹjọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, olórí iléeṣẹ́ IBEDC ẹ̀ka tìpínlẹ̀ Kwara, onímọ̀ ẹ̀rọ Olúwatóyìn Akínyọ̀sóyè ní ẹ̀sùn jíjí wáyà iná tí ń fi ojoojúmọ́ peléke sí i tó sì ń kó gbèsè bá iléeṣẹ́ náà nítorí pé ó ń mú àdínkù bá owó tó ń wọlé lóṣooṣù. Ó ní bí wọ́n bá ṣe ń jí wáyà iná ní gbèsè ń wọlé tọ̀ IBEDC. Ó ní àwọn kò ní káàárẹ̀ ọkàn láti máa fìyà jẹ ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ tó ń jí dúkìá ìjọba tàbí tọwọ́ bọ mítà iná àwọn aráàlú. Ó rọ gbogbo olùgbé agbègbè Kwara kí wọ́n pariwo síta nígbàkúùgbà tí wọ́n bá rí i pé mítà iná wọn kò ṣiṣẹ́ dáadáa mọ́ tàbí tó bàjẹ́. Bákan náà ló tún rọ àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ náà kí wọ́n má sì ṣe jẹ́ kí etí àwọn àtàwọn aláṣẹ iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò yòókù di sí àwọn ìwà kò tọ́ táwọn jàǹdùkú ọ̀hún hù láyìíká wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.